Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò sọ díẹ̀ ṣe rí ìgbé ayé tí tọ́lọ́run tí ewúro àǹtí yẹn, ẹni tó fún lóyún, tó fún lóyún ní lábúlé, tó ọkọ dẹ̀ lóun fẹ́ lọ sí school, tó dẹ̀ mówó iṣẹ́ tó ṣe dédé, ó dẹ̀ lọ fi gbalé, ó dẹ̀ ra ẹní, wọ́n ń tẹ́ní sílẹ̀, ẹní náà fi ń sùn bẹ̀ bí kọ́kọ́ ń ṣàlè jẹ́yàn. Ó máa bímọ, ó rò pé ó ti fẹ́ bímọ, agbára àwọn òkà wá mú lọ sínú oko. Ó lóun máa bẹ ẹ̀gẹ́, òun máa bẹ ẹ̀gẹ́, òun máa ru ẹ̀gẹ́ àpẹẹrẹ kan ₦20. Ó lóun máa ṣàwó yẹn jọ kó máa lọ fi lọ school nígboro. Ẹjọ ẹni táwọn sọ yẹn, Amẹ́ríkà ló wà ń sìn yàn.
Allah.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Allah.
Ìyá jẹ́ gan o. Ọkọ yẹn àbá ọkọ yẹn fìyà jẹ nínú oko yẹn débi pé ó ní gàrí ló máa yan. Ó láwa dé wa tó kúrò ló ṣe wá rí ọmọ yàn máa.
Mummy, tí Single parent, tí single parent bá tẹ̀ ní kóun tẹnu bọ̀rọ̀.
Síìsì mi àwọn ní báwo ló ṣe wá rí àwa rèé, àwa ní I'm a testimony. 24 years ago náà ti abandon àwa, 24 years ago. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tátẹ́lẹ̀ ọwọ́ Yorùbá ti tọyàn jẹ́.
Ọ̀rọ̀ tèmi àtọmọ mi Johnson sì nìyẹn. Tó bá ti wà, just make sure you're a woman or you're a man of yourself ni. Má dòó de ẹnìkankan. Never wait for anybody pé ẹnìkan ló máa gbé ẹ, ẹnìkan ló máa ràn ẹ́ lọ́wọ́. No, àwa yóò rẹ ẹnìkan gbé wa. Máa ń social media mo ti máa ń sọ̀rọ̀ mi ò ń yọ sọ. Ẹ tó bá sọ pé òun dúró fún mi rí, àbúrò mi sanwó school ọmọ mi, jẹ́ kọ́ńpọ̀tà kan wá sọ fún mi ń bí. Nígbà tó le, tójú ń pọ́ngún, tí ò sí anything, kò sí nǹkan tí mi ìtàkùn láyé mi náà nìbàdàn bẹ́yẹn náà ni. Kò síṣẹ́ tí mi ò ṣe tán náà. Ó lè nìkan ní mi ò jà. Yes o, àtàǹjẹ mo tá ń jẹ, mo gbàjọ gbogbo ẹ̀ àti gbogbo iṣẹ́ méje múrí kan tí mò ń bá káàkiri. Àtìgbà yẹn náà mo ti ń ṣe gbogbo ẹ̀. Iṣẹ́ tí mi mọ̀ ṣe, mo kọ́ bọ́ọ̀nù, mo ń ta bọ́ǹsì, mo ń ta ń jẹ, mo gbogbo ẹ̀ ni mo ṣe. Tó bá yá, èèyàn máa já náà. Ọ̀lẹ nìkan nìyá máa jẹ, àfẹni tí ò bá lè ro number 6, tí ò lè tiraka nìkan. Bẹ́ẹ̀ ni bí sọ wọ́n ní àwọn tó dúró dolúwa, wọ́n ní a ó tún agbára wọn ṣe, wọ́n ó sáré, kì yóò sì rẹ̀ wọ́n, wọ́n ó rìn, àárẹ̀ kì yóò mú wọn. Alágbára náà sọ wọn sọpọ̀ lẹ́nà. Ọ̀lẹ ò lè gbélu wa. Tó bá jọ̀lẹ, ò lè make ẹ̀. Ó jọ̀lẹ, ò lè dómi tẹ́gbẹ́ bá dúró sí gbàgbé, forget about it. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tó bá jẹ́ ọ̀lẹ gbẹ́ ọ̀la wa bẹ̀rẹ̀ àwọn òjẹ́ nǹkan kan náà. Tó bá forúkọ wa sí Google, bí Google ló ń gbórúkọ tiwa náà wà, táwa náà jẹ́yàn tó ń Google orúkọ wa ń ṣe bọ́lọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
That is it. Ọlọ́run ò dẹ̀ gbàgbé ẹnì kankan, ṣùgbọ́n àwa ẹ̀dá la máa ń rò pé a lè gbọ́n, a lè ṣe gbogbo nǹkan nínú ọgbọ́n wa. No, Ọlọ́run bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ lè ṣe. Ọlọ́run tọ́lọ́run fi jẹ̀dá lọ nìyẹn. Tá a bá mọ bọ́ọ̀lù ṣe máa rí ni, a ní ṣe wàhálà, a ní sáré káàkiri náà. Mo torí pé gbogbo àmọ́ bọ́ọ̀lù ṣe rí ọ̀la yẹn, Ọlọ́run ó fi ṣókùnkùn sí everybody. Òun la ṣe ń ṣe làálàá tá à ń ṣe lólórí káàkiri. Bọ̀dé yẹn má lè dúró Olúwa, tó bá dúró ti Ọlọ́run tẹ̀dẹ̀ lóòótọ́ pẹ̀lú ẹ̀, ẹ lè ó lè rí bákan, ó lè dàrú, ó lè má yéèyàn, ṣùgbọ́n when the time comes, wọ́n tó bá tó àsìkò àti iṣu ni ìdí máa là ní. Bẹ́ẹ̀ ni, ìdí àlà. Ẹ má jẹ́ ń tàn yín. Nígbà táwa ń rìn bí igbó, bí agijù, bí ẹni pógun yẹn máa gbé wa lọ, bí ẹni pé èèyàn máa rá mógun yẹn ni. Tí àwa yóò bá lè bógun lọ, mi ì tí rẹ̀ ni náà tọ́lọ́run ò lè gbàdúrà.
Mummy, bí ọ ẹ má ní mo fún àtọmọdé lẹ́nu.
Yes, ma'am.
Ìkọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́ni, ọmọ mi ó fẹ́ ṣe birthday mọ́ tí ó wá rántí, ó wá sọ fún mi pé, "Mummy mi, ìgbà tí mo pé 10 years, ẹ rántí pa lọ ra gbogbo nǹkan. Ìgbà tá a máa délé lálẹ́, daddy mi sọ pé àwọn dúró sẹ́nu gate àtètè ṣí gate, wọ́n ní ká sùn ta mọ́jú." Mummy, omi dẹ̀ ń bọ́ lójú mi.
Ọmọ ló rántí yẹn o, ọmọ ló rántí yẹn.
Wàláì, torí birthday should be on the 16, ó fẹ́ pé 15 years.
Oh my God.
Ó dẹ̀ máa pé 5 years tèmi náà dé lu yìí. Ó wá ní, àmọ́ èmi gbà tẹ́ ṣe 10 years fún mi, ẹ rántí pa lọ gbé àwọn nǹkan tó a fẹ́ lò ní daddy mi hàn náà sọ pé àwọn ò tètè ṣí gate, ó wá lé mi àtàwọn ọmọ síta, adẹ̀sùn.
Ṣé ní bí àbí ní Naija?
Ní Naija.
Ní Naija.
Gbà kí tó kó Naija. Àwa sùn ta, àìdẹ̀ṣẹ̀ kó lọ site níbẹ̀ yẹn, wọ́n sì ń ṣe bí orò.
Ọkọ ìyàwó.
Wá jáde
ọkọ ẹ kó gbà tó ra lé yẹn, ẹ gbà tẹ́yìn náà ra block ẹyọ kan. Bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn.
Ẹ má bínú o.
Ọ̀rọ̀ tó wá rántí, ẹ máa wo èjì ẹ̀ pé Ṣòro ṣe.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé tẹ́yìn náà bá tẹ́ bá gbàtà rà á máa gbọ́ pàtó ṣe lé yẹn, tó bá yẹ pé mọ́tò yẹ̀pẹ̀ kan lẹ bá já pọ́kọ mi, mo fi lè ràn lọ́wọ́ o, wàhálà kò tó bẹ́ẹ̀, kò ní lè lè yín jáde. Á máa wò pé ọmọ yìí náà ó ṣe ó ní block kan bẹ̀ tó ti yé yín nǹkan pè láyé nìyẹn.
Ẹ mummy, mummy, àwọn ọkùnrin míì ló ń rò bẹ́ẹ̀, gbogbo ọkùnrin kọ́ ló ń rò ó. Mo rà kọjá yẹ̀pẹ̀ tipper kan.
Ẹ máa gbọ́.
Mo já cement 50 bag.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀, kò ní láti àti lẹ́yìn bọ́ta mi.
Ah, ó ní àwa ṣe máa rude, àwa wà nulẹ̀, àwọn wo TV.
Kò ní ẹni Ó wá lé yín bọ́ta, wá lẹ́ ó lọ́mọ náà bọ́ta. Ṣé ẹranko nìyẹn náà? Ẹranko nìyẹn.
Ẹ wo nǹkan tó mọ kékeré yẹn rántí. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí àbúrò.
Ṣé
Mi ò padà o. Ọjọ́ kejì mi ò mú kankan, mo kàn àwọn ọmọ mi, mo ṣáà kàn, mo kàn get out kó n bẹ̀. Ó a lọ lo one week lọ́dọ̀ sister mi kan. Lẹ́yìn ìyẹn báyìí, mo mú mọ́tò lọ kó gbẹrù mi ni. Ó wá ń gbọ́ pa wà ní side ibi.
Ẹ wá sọ fún mi, ẹni tí ò wá léyàn, tí ò ní mo ti ṣe àwọn pé obìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́, níta yomi fi máa ń kú dànù nìyẹn o. Tí ò bá níṣẹ́ lọ́wọ́, ṣé pọ́kùnrin yẹn nìkan ni hope ẹ̀, ṣe àpẹ́ nìyẹn ti finish nìyẹn.
Ìyá mi, ilé tí mo gbà ló ní bùkù, torí bí mi máa ń túnú compound ṣe, rókó clean inú compound, ibẹ̀ ni ọkùnrin kùnrin ti ń wò mí lójú window pé, "Ah, woman máa ń struggle, ṣé ẹ lè lọ ṣiṣẹ́ báyìí nílùú báyìí?"
Ṣe gbọ́? Ṣe ti rí báyìí? Oh.
Bí mo ṣe dé ìlú yìí nìyẹn o. Bàbá ọkọ. Bí mo dé ìlú yìí nìyẹn o. Gbà tó wọ́n kọ́ pé mo ní àṣeyàwó yìí máa mọ̀ sísà, wọ́n ní kódà gan, ẹ̀gbọ́n ìyàwó àwọn gangan ló wà ń lù yìí.
Ṣé ẹ fẹ́ wá bá ṣiṣẹ́?
Tó lóun nídìí èèyàn tó mọṣẹ́ léṣe.
Ṣe gbọ́ báyìí? Ẹ lẹ́mọ̀ ṣe.
Tó wá sọ pé obìnrin kan dẹ̀ gba two bedroom flat nínú compound àwọn. Ó máa máa roko, ó máa máa wọ́ gutter, tó bá yẹ ṣe, á máa fọṣọ àwọn ọmọ ẹ̀, á máa tọ́jú àwọn ọmọ ẹ̀. Àwọn wá rí i pé ó yẹ kó lè máa ṣiṣẹ́ yẹn, kó mọ bọ́ yẹn ń tọ́jú baby, kó mọ bọ́ yẹn ń túnú léṣe, ó good go dẹ̀ wà hard working. Bá máa ṣe kẹsẹ̀ bọ́ nìyẹn, tọ́lọ́run dẹ̀ ṣá mí sí.
Ṣe rí báyìí? Ṣe ìbò tí ò bá lé ní bàtà?
Àwọn àwa máa yọjú.
Tí ò bá Kó máa yọjú.
máa yọjú ní Facebook. wọ́n á ṣe hi.
Ah, kó máa yọjú bí ọlá kan wọ́n yọjú, wọ́n yọjú tẹ́rùn. Alẹ́ ní báyìí lọ́mọ ẹ̀dá ẹ̀ mo tá yóò bá léyàn, téèyàn bá léyàn yóò ní sáré. Adánidóró máa fagbára kọ́yàn ni. Tí wọn bá àbádọ́n yín tán lé ń jáde, ẹ̀ ní ọ́zù náà, ẹ̀ ní ọ́zù.
Tí wọ́n ti rí hi ẹ̀ báyìí, màá wá máa wò, máa kàn máa rẹ́rìn pé, "Ah, ah, lágbájá yìí ló tiẹ̀ lè ṣe
Wọ́n ní kẹ́ ẹ block ẹ̀. Mr. Bukky, ẹ̀yin ò lẹ́mìí ìdáríjì ti yín.
Ẹ mọ̀, mo dẹ̀ ń lọ Nàìjà very soon báyìí. Mo fẹ́ lọ Nàìjà kí n lọ wọ àwọn ọmọ mi, kí n tún wò bóyá Ọlọ́run á tún gbàdúrà láti lọ another country.
Ọlọ́run á ṣe. Ọlọ́run á ṣe.
Mo ṣáà rí pé hi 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 yẹn pọ̀, mo kàn gba sí blocking straight ni.
Kò jù bẹ́ẹ̀ lọ. Bí Amẹ́ríkà ò bá ṣe ṣe, ẹ ṣe bòmíì fáwọn ọmọ yẹn kán fi lọ ṣe school wọn.
Ẹ bẹ́ẹ̀.
Díẹ̀díẹ̀ díẹ̀, àwọn máa súnmọ́ bí tẹ́ bá wà díẹ̀díẹ̀ díẹ̀ náà ni, kò sí wàhálà kankan. Ṣó wá yọjú sáwọn ọmọ? Ṣó lọ ń ráwọn ọmọ?
No.
Ẹ jẹ́ àtàpù àtàpù o, àtàpù o, ẹ̀hẹ̀n.
Kò rí wọn o. Kò rí wọn rárá rárá rárá.
Kò sanwó school ọmọ, kò tẹ́kẹ̀ àwọn ọmọ.
Kò ṣe anything. Ó ní ẹ tóun bá sọ̀rọ̀, ṣóun ò ní right ni? Ó dẹ̀ kọ́ ọmọ kúrò lé, ó ti tó gbọ́ Mo á sọ fún ẹ̀gbọ́n, mo ní ó ti ń ṣe tipẹ́, but pé ó ti wá síta, ó dẹ̀ ní God tó sunu lé yẹn mọ́jú pẹ̀lú àwọn ọmọ tó bí, first born and second born, láì ní ọmọ mi bò mí mi ń ṣe ọmọ àlè hàn ọ̀dẹ̀ fi mí tọrọ fún.
Mr. Right, Mr. Right. Ìkà. Ẹ mọ̀ pé pride jẹ́ rí ayé sọ nǹkan fún yín. Tí ó bá tì í síta bẹ́yẹn, tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, tẹ́ ẹ bá wọlé, tó bá fi jọ́ mi máa padà mọ̀, á nà yín ni. Nígbà tó sọ fún yín, á nà yín.
Àwọn òbí mi gan béèrè pé ó ti ń ṣe ìgbà tí wọ́n máa ń kó picture hàn wọ́n, gbogbo nǹkan tó ti ń ṣe, bí kò nojú fọ́, kó nu ẹnu bí ẹni pa ẹyin sẹ́ẹ̀kẹ̀.
Ṣé ẹ gbọ́?
Wọ́n ní ẹ́ ó lè kó lè mọ́ra.
Ah, ṣe gbọ́ báyìí?
Àyẹ̀ mo ní ṣe rí, èmi kàn nígbàgbọ́ pé ó sì ń nà mí ni, kò lé mi síta ká sùn ta.
Ìyá.
Kò mo ní kò ṣe torí pé mi ni mo ṣe kú o, pé àwọn ọmọ yẹn ó sùn ìta, òun dẹ̀ sùn sínú ilé. Ah.
Lọ́mọ lọ́wọ́.
Mo ní mi ò lè padà o.
Ṣé ẹ̀mí ọ̀kan yẹn lọmọ yẹn wá rántí ń sìn? Ṣé ẹ̀kọ́ mọ́ kéré máa gbàgbé nǹkan ni?
Bẹ́ẹ̀ ni, ẹrù tàtẹ̀ sí fílẹ̀ wọ́dọ̀bù wọn pé kó filẹ̀ fúnra ara àwọn òbí.
Náà gbé mọ́tò lọ pé ó yá.
Uncle Rex Alpha.
Wardrobe ìfún ẹ, ó yá, máa gbé gbogbo ẹ̀, ó yá. Kò tiẹ̀ mọ nǹkan ní ìsìn, kò lè lọ́dọ̀ àwọn òbí mi pé àwọn fẹ́ lọ bẹ̀bẹ̀, kò mọ nǹkan tó fẹ́ sọ, kò mọ nǹkan tó fẹ́ bá lẹ́nu wọn. So ẹ wo, in fact, àwọn obìnrin, àwọn ọkùnrin ń jẹ obìnrin yàbẹ̀ tóbìnrin bá ti níṣẹ́ lọ́wọ́, tó bá ti níṣẹ́.
A dúpẹ́ lọ́dọ̀
Nígbà tí mo rí pé iṣẹ́ tá à ń ṣe ń bí màmá ṣíta, mò ń ṣe bàbá ṣíta, ó ti fẹ́ weak mi gbígbé tí mo ń gbà màmá ẹ̀.
Ìyá.
Mo dẹ̀ gba ṣọ́ọ̀bù, mo dẹ̀ open ṣọ́ọ̀bù, hairdresser ni mí, mo dẹ̀ ń ṣe.
Ah,
Ọlọ́run dẹ̀ ń gbàdúrà déédéé.
Oh my God, Adérónkẹ́, Rónkẹ́ ti kò mí. Ṣé ọ̀rọ̀ alẹ́ mo ti ń sọ yìí o? Ẹ bá parí ṣó yìí, ẹ bá mi sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Ok ma.
State wo lẹ wà?
Yes ma.
State wo lẹ wà? State wo lẹ wà?
Cairo la wà, Egypt la ṣì wà.
Egypt lẹ wà.
Egypt, Cairo ni. Mo sọ fún yín gbà yẹn náà.
So So Egypt náà, ẹ lè gba ṣọ́ọ̀bù kẹ́ máa ṣiṣẹ́ ọwọ́ ń bẹ̀.
Ah, mo gba ṣọ́ọ̀bù. Kódà ẹni tó wá bá mi ṣe irun lé ní, tẹ́ bá lọ wo status mi. Kínní ni àwọn Black America yìí. Ó wá fẹ́ wá lo 2 weeks nílùú yìí, lẹ́nìkan gbé wá sí ṣọ́ọ̀bù mi, ọkùnrin ni. Mo fọ ẹ, mo ṣe pedicure fún wa, mo relock irun ẹ̀, mo ṣe everything. In fact, òmùgbà tó ka owó tó kà lé mi lọ́wọ́, owó tí more than ₦100,000. Tó sọ fún mi lẹ́yìn.
Ṣe gbọ́ báyìí sìn, àwọn èèyàn dẹ̀ máa ṣiṣẹ́ oṣù lọ́dọ̀ yín, wọ́n máa gba 200, wọ́n máa gba 200, 250.
Ah.
Ẹ wá sọ tí ẹ bá mọṣẹ́ ṣe, ṣé owó yẹn nípa lọ́sẹ̀ kan?
Ẹ mọ̀, nígbà tó yẹ pé iṣẹ́ mama ṣíta Mo ṣe, ó dẹ̀ máa ń weak yàn. Bàbá tó máa ń lọ ṣe láti yẹn, hospital mo wà pẹ̀lú ẹ̀, ọdún náà tẹ̀sán salary to make sense there pé wá kú.
Oh.
I don't know. So ìgbà tí mo ti ń gbé bàbá yẹn nu bedroom kó tó di pọ́n transfer ẹ̀ lọ sí hospital yẹn.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap o.
Búlé mi, ó ti fẹ́ máa jẹ́ kọ́ apá máa dùn mí. Mo á rí bá kápá yìí má bàa di nǹkan mi tí má tún ní mò ń lọ fi force ẹ̀ lọ máa fi ṣiṣẹ́ and clean ilé. Jẹ́ kí n máa ṣiṣẹ́ ọwọ́ mi jàre. Mo ìbẹ̀rẹ̀ ni mo ṣáà lọ gba ṣọ́ọ̀bù. Mo ra nǹkan yẹn díẹ̀ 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 díẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ṣe.
Aláàánú lọ́lọ́run. Ṣe rí i pé ìgbìyànjú òkè ọmọ ọ̀dọ̀ tẹ́ wá padà wá ṣe, ṣé ọmọ ọ̀dọ̀ lẹ́sìn ṣe ń sìn? Ṣé ẹ̀ ti kú o?
Àwọn èèyàn sì ní sí.
Ṣé ẹ rí ẹjẹ, ṣé ẹ rí, mo máa sọ kí nìkan fáwọn èèyàn, you just have to make a move. Tí o bá make a move, o ò lè débi tó ń lọ. Forget about it.
Bẹ́ẹ̀ni.
Tí ọgbọ́n bá wà lórí ẹ, tí làákàyè wà lórí ẹ, tó èèyàn bá jókòó sójú kan tó wá, "Olúwa, ṣe yánu, ṣe yánu, ṣe yánu," tó o bá make a move, yánu kankan ò lè ṣẹlẹ̀. Ok, ẹlẹ́yin wà ń bẹ iṣẹ́ ọkọ̀ yín lè yín bọ̀tà ń lé ẹ̀kọ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀dẹ̀ lọ, ẹ lọ gbalé inú ilé yẹn lẹ́gbà tẹ́ ń tún lè ṣe. Wọ́n wá wò pé àwọn obìnrin kan ló mọṣẹ́ ṣe báyìí, láì jẹ́ pé bí wọ́n ránṣẹ́ tó ń tún lé onílé ṣe pé eléyìí máa good. Ok, ẹ wá lọ bá àwọn èèyàn kan ṣiṣẹ́ ń bì kan, wọ́n dẹ̀ mú yín lọ kẹ́ lọ ṣiṣẹ́. Ṣe bí iṣẹ́ tẹ lọ ṣe ń bẹ̀, ṣé for life níṣẹ́ ọmọ ọ̀dọ̀ yẹn ni? Ṣe bó ní yọdún tẹ fi ṣe, ṣe bóun lẹ ti di ẹni ara yín tó di pé ẹ gba ṣọ́ọ̀bù? Tọ́ bá dẹ̀ ń sọ̀rọ̀ Cairo, wọ́n máa sọ̀rọ̀ Cairo bí ẹni pé kò sí freedom ní Cairo, bẹ́ẹ̀ ni pé yóò lè ṣoríire ní Cairo bẹ́ẹ̀.
Ẹ ṣe rí nǹkan tó ṣe wọ́n tó máa sọ pé ìlú wo ló sì ní freedom jù ní Arab country, Cairo ni. But àwọn èèyàn kan wà tó yẹ kó tó bá dé ìlú yìí, wọ́n ti máa gbàgbé báwọn ṣe fi lé sí bí àṣejẹ àwọn. Láti ọdún 5 tí mo ti dé ìlú yìí, mi ì dé club rí, mi ì wọlé ọtí, mi ò ń kọ́kùnrin, mi ìnákùnrin, mi ní kankan. So mi máa wò pé fàájì wo náà ṣe ń bìbà tí kọ̀tẹ́kọ̀tẹ́ bá wà ní club, wọ́n lè post ibẹ̀ mọ́ yín lórí kan kò yín. Tẹ́ bá tó mọ̀ Ẹ̀kọ̀ọ̀kan màá kàn pé Uber, máa ṣeré lọ mọ̀, màá kàn fi flex ara mi, máa ra nǹkan, máa jẹ, máa dẹ̀ kó ń bẹ̀.
Kọ́kọ́ wọn lọ mọ̀tìmọ́lé.
So ìgbà tí mo gba ṣọ́ọ̀bù sí iná mọ́ mi lára, gbogbo àwọn stylist méjèèjì tó bá mi ṣe á ní, "Ah, mummy," kán gbé báàgì inú ilé, kán dé ṣọ́ọ̀bù, kán gbé láti ṣọ́ọ̀bù dé inú ilé ọ̀nà rẹ̀. So mi iná rẹ̀, mi ní èèyàn kankan lẹ́yìn pé kí n lọ ṣọ́ọ̀bù.
Side bo ni ẹ wà ní Cairo yẹn?
Cairo, Egypt gangan, Cairo yẹn mo wà ní Taba.
Ok, Taba mi mọ.
Taba ni mo wà.
Ẹ ṣe ọ̀pẹ pé group mi wà ń bẹ̀ ṣá.
Ah, mo mọ̀, mo mọ̀.
Ẹ mọ̀.
Àṣé mo wà ní group yín náà.
Aha, that's fine, that's fine. Orúkọ wo lẹ̀ ń jẹ́ ń bẹ̀?
Ah, ọmọ kejì tẹ̀lá náà ni.
Lẹ̀ ń jẹ́ ń bẹ̀. Ah, máa lọ wò, máa lọ wo. Mo dẹ̀ máa ń wo tó bẹ́ẹ̀, máa ń ṣàwàdà nu ọ̀dọ̀ yín yẹn gan. Ṣẹ́ẹ̀kẹ́ máa ń ṣàwàdà ọ̀dà yín pọ̀ ń bẹ̀. Message yìí ti máa ń pọ̀ jù lómi ìṣe kí n kà á. Máa lọ wò ó. Ah, èèyàn àtọ́lára dẹ̀, èèyàn àtọ́lára dẹ̀, ẹ̀lọ́ra tó rẹra náà ẹ̀ dẹ̀ close àbí?
Àmọ́ máa ń gbórúkọ náà nu group.
Ìbò náà ó náà ṣe ó ní ìbò náà ó ní coordinator yín náà, ó dẹ̀ ní chief coordinator gbogbo àwọn kìíní.
Àwọn ní coordinator bẹ̀.
That's.
That's fine, I'm so happy. Inú mi dùn gan. Ọlọ́run á dẹ̀ bá mi wà pẹ̀lú yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní kábàámọ̀, ẹ rí tí yín ṣe ń bẹ̀. À á sọ̀rọ̀ dáadáa, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ ní ẹ̀yìn. So màá introduce yín séèyàn kan ní embassy níbẹ̀ yẹn. So ẹ bá mi sọ̀rọ̀, ká sọ̀rọ̀ lẹ́yìn. So Ọlọ́run á gbàbẹ̀ yẹn fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ dẹ̀ rí tí yín ṣe, ẹ̀dẹ̀ ní kábàámọ̀. Àwọn ọmọ yín yẹn, wọ́n á dẹ̀ dúró, wọ́n á dìgbà fáwọn yín. So then á sọ̀rọ̀ lórí àwọn ọmọ yẹn náà. Ẹ̀ á òdì làwọn ọmọ yẹn?
Àmín. Ìkan 15 báyìí, ìkan 12.
Ẹ̀hẹ̀, ó dáa, torí yìí 15 yẹn, ó yẹ kó ti fẹ́ parí school start. Bá ṣe ń parí ní kẹ́ ẹ ṣe school Ó ti ṣe tán.
Ó ti ṣe tán. Ó ti ṣe tán, ó ti ṣe WAEC ẹ̀.
So fast, ah, that's nice.
Ó ti ṣe JAMB gan. Ó ti ṣe NECO àti WAEC, so JAMB là ń retí báyìí.
Ẹ wàá sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa school ẹ̀.
Mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà. Ẹ ṣé gan mà. Ẹ ṣé mà, ó dàárọ̀ mà, ó dàárọ̀ gbogbo lé o.
Ẹ bẹ́ẹ̀ lọ sùn ní àti parí ṣó ta ẹsẹ̀ bẹ̀rẹ̀, ń bolẹ̀ ń lọ. A máa jọ ṣe ṣó
ni. Ẹ máa tún lọ ṣọ́ọ̀bù 12 o'clock lọ́la.
Ẹ ṣì wà pẹ̀lú wa díẹ̀ díẹ̀ náà ni.
Ok ma, ok ma, ok ma, kò sí
problem. Díẹ̀. Ẹ thank God for your, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A máa máa lẹ́rìí ayọ̀ náà ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ máa ṣe dáadáa fún wa. Kò sí ẹ̀rí rí mo máa sọ kínní kan, wọ́n ní bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Tóbìnrin ò bá ti jẹ̀bi ọkùnrin, àwọn obìnrin, ẹ jẹ́ kí n sọ kínní kan fún wa. Ẹ make sure pé ẹ jẹ̀bi ọkùnrin, ẹ make sure pé ẹ máa treat bàbá ọmọ yín, ẹ make sure pé ẹ dalẹ̀ wọn. Tí ẹ bá tẹ́ ẹ jẹ́ pé ẹ ṣègbéyàwó, tẹ́ ẹ fẹ́ wọn, ẹ má jẹ́ kí ìgbéyàwó yẹn tọwọ́ yín bàjẹ́. Ẹ má jẹ́ kí, bẹ́ẹ̀ ni o, torí pé ó máa ń tẹ̀ lórí ọmọ. Ṣe rí gbogbo obìnrin tó bá ń jìyà ní abẹ́ ìgbéyàwó, wàhálà, mo sọ fún yín pé tó bá jẹ́ pé bóyá wọ́n padà lé kúrò bẹ́ẹ̀ ni o, àbọ̀n àbádọ́ọ̀nù ẹ̀ ni o, ó máa padà rẹ́rìn gbẹ̀yìn ni, á dẹ̀ jèrè àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á wọlá gbogbo wàhálà ìdààmú tóbìnrin rí lójú ọ̀nà yẹn, Ọlọ́run á máa ń san fóbìnrin, á jẹ́ káwọn ọmọ ẹ̀ dáa, á jẹ́ kọ́nà kan tún là fóbìnrin náà. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo tẹ́yìn ṣe yẹn, bóyá ọkọ̀ kan lẹ fi ń bọ́kọ yín lò, ẹ̀ lẹ́lómi tẹ́ ń fẹ́, òun nìkan náà lẹ ní, ṣùgbọ́n òun lójú ara ẹ̀ ó ti wá, Ọlọ́run ti ṣe tí Ọlọ́run ò ṣe fẹ́ dẹ̀, ó ti ṣe fún un, ó ti jọ́ lójú pé òun kọ́lé, òun kọ́lé kinní kan.
Mummy, testimony mi tiẹ̀ pọ̀ wàláì.
Ẹnu ọpẹ́ máa pọ̀ ní lágbára lọ́wọ́ Ọlọ́run títí yín báyìí sìn.
Ọlọ́pàá tún mú mi ní December 27 last year. Ah, gbogbo wọn ń deport tó kò sẹ́ni ọlọ́pàá bá mú
Ok. Ṣé lára àwọn tó sọ pé wọ́n ló mú gbà yẹn?
Ẹ nà wọ́n fi mí lẹ̀. Wọ́n tú handcuff lẹ́sẹ̀ mi báyìí.
Jésù.
Wọ́n dẹ̀ ní kí n lọ san 12,000 Egyptian síbẹ̀. Mo ní fún 6,000, wọ́n ní kí n lọ san, kí n máa lọ. Àwọn tó kù báyìí wọ́n, ah, in fact, ẹ wo.
Aláàánú lọ́lọ́run.
Èmi lọ́lọ́pẹ́ o.
Aláàánú lọ́lọ́run. Ẹ Ọlọ́run ẹ ní rírú ẹ̀ mọ́ lágbá lọ́wọ́ Ọlọ́run.
Ah, àmín o, àmín o.
Ẹ kí náà ti ń pè nǹkan, ẹ ti ṣe ewé yín?
Ẹ hàn nǹkan, ẹ mọ̀ pé bá ṣe débí tó ẹ pàwọn fúnra la tí ń bíbá yìí, ẹ lè gbàwé mọ́ ọ̀n tí tẹ́ bá tún lọ Nàìjà, nítorí ẹ̀ mo fẹ́ lọ Nàìjà ń sìn báyìí.
Ẹ máa gbọ́, ẹ lọ rí Ẹ máa gbọ́, màá fún yín ní nọ́mbà ẹni yẹn tẹ́ máa lọ rí.
Tẹ̀ tí ń pìpì ẹ̀ gan.
Tẹ́ bá lọ rí wọn, ẹ́mbáàsì ni wọ́n wà. Wọ́n á sọ bẹ́ẹ̀ ṣe máa rìn fún yín, torí pé tẹ́ bá lẹ ẹ fi ṣọ́ọ̀bù lẹ̀, tẹ́ lọ lé àti padà náà, ẹ gbúdọ̀ rò pé àti padà, torí tẹ́ bá padà náà níwèé ṣe mọ̀, mi ò mọ protocol wọn bọ̀. Ẹ lọ rí wọn, ìbáwọn náà wà ń bẹ́ẹ̀ náà, mo bọ́ ṣe ń ṣèwé yẹn fún oníkálukú. So ẹ máa lọ rẹ́ nìyẹn tó ti yé yín. Ẹ wá tán ọlátòyà náà ti lọ rí wọn rí, so wọn á kọ́ náà, ẹ̀yìn àtọ́lárí náà yẹn máa jọ sọ̀rọ̀. So á sọ bó ṣe rí wọn, torí àwọn máa ń busy gan. So á sọ, ẹ lọ rí wọn, so wọ́n á help yín out nípa ọ̀rọ̀ ìwé yẹn. Ìyẹn ò ń ṣe wàhálà. Owó tó ń gbà òun wọn náà ní ìròpó wọn, wọ́n á ṣàlàyé fún bí bá ṣe máa ṣe. Tó yẹ kí ẹ bá máa gbà kẹ́ tó lọ náà, tó yẹ kí ẹ bá dẹ̀ dé náà ni màá bá yín ṣe, wọ́n á ṣàlàyé fún yín tó ti yé yín. So better ẹ ṣe kọ́kàn yín papọ̀. Nǹkan tí ò tó nǹkan kan má kàn máa kọ́ máa harass èèyàn káàkiri, tó ti yé yín bẹ́yẹn. So ẹ ṣe, Ọlọ́run á lè ṣàṣeparí ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. So mo yẹn sọ lọ, àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká nífaradà. Mo ta bá dẹ̀ ń ṣe náà, ẹ jẹ́ ká fọpọlọ ṣe. Ẹ wo sister yẹn sí, nígbà tó ọkọ wọn bẹ̀rẹ̀, ó ní ó lé wọn bọ́ta. Ṣe mọ̀ pé lọ́mọ wọn á wò pé, ah, báwo lọkùnrin ṣe ó dẹ̀ lé ìyàwó àtọmọ jáde, ìwọ dẹ̀ sùn sínú ilé yẹn, ó dẹ̀ rórun sùn. Kẹlò fáwọn kan wà heartless. Ẹ̀jọ̀ ṣé ilé tó kọ́ ìwé náà sọ wọn láwọn náà ní nǹkan táwọn náà gbé ṣe nínú ilé yẹn. Ẹ̀jọ̀, ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Kò wá kọkùnrin máa fi kéèyàn máa lo fẹ̀ tó pa kò bílí pé o lè take law to your hands, o lè ṣe nǹkan tó bá wù ẹ́, ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀, o lè fi dára tó bá wù ẹ́, o lè fi wọ́n ṣe nǹkan tó bá wù ẹ́. Kó ń ṣayé, ayé kọ́ nìyẹn, Ayé kọ́ nìyẹn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń fàyàn sẹ́yìn. Ẹni yẹn ló wá ń wò lókè, ló wá ń wò lókè lókè nsìn tí o lè tó wá ń bẹjú. Ẹni yẹn ló ń bẹjú tó ẹ̀ṣẹ̀ ń wò nsìn báyìí, tó ò lè súnmọ́, tó ò ní power lórí ẹ̀ mọ́. Ẹjọ́ ẹ ṣé ilé ayé yìí, ẹ̀dá kan ò mọlẹ̀ tó máa mọ́ lọ́la. Ẹ̀dá kankan ò mọlẹ̀ tó máa mọ́ lọ́la. Tó bá ṣèyàwó yamayama, tó bá ń ṣe mọ́, ó ò mọlẹ̀ tó máa mọ́ lọ́la. O ò mọbi tó máa wà lọ́la. O ò mọbi tí ẹbí ẹ máa wà lọ́la. Ìyàwó tó ń ṣe ṣàmà yamayama yẹn, o ò mọbi tó máa wà lọ́la. Egypt ní Cairo, Egypt ni wọ́n wà. Ẹnìkan béèrè pé country wo nìyẹn. Egypt ni. Kò sí tọ́lọ́hún ò sì lè gbàdúrà ẹlòmíì. Ṣẹ̀pẹ́ ẹlòmíì náà tó wà nínú Egypt yẹn kò tún ṣe làákà ìkóró rí. Lẹ́yìn kan máa ṣiṣẹ́ àràbù, kan máa ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ káàkiri, mú wọn rò pé àwọn nǹkan míì wà mẹ́ta wọn lè ṣe lẹ́yìn kan ẹ party. Ṣe gbọ́ báyìí, wọ́n ní party náà máa lọ.
Ẹ sọ̀rọ̀ lọ́dọ̀ yín bẹ̀rẹ̀ pé à torí mo follow yín gbà ẹ̀. Ẹ aṣọ tó ń mú owó tán ṣe báyìí, owó ẹ̀ ti pọ̀. In fact, mo tẹ love, tẹ love pé normal tí wọ́n bá fẹ́ ṣe party gan, aṣọ wọn bá inú wọn bá.
Yes now.
Gbàtẹ́ ìpín yẹn máa ra aṣọ.
Wọ́n ní kárìn kápọ̀ yẹ ló ń yẹ ni. Béèyàn bá wọ àǹkárá 5,000, kò ní kẹ́ má fine.
Bẹ́ẹ̀ ni náà.
Kò ní kẹ́ má fine.
Ara ni beauty.
Ara ni beauty. God bless you. Mọ́jú òní tí yín a máa lọ jẹ gbèsè, máa lọ raṣọ iyebíye, lọ aṣọ 400, aṣọ àní bí báyìí. Ẹnìkan ṣènáwó kan sẹ́ni wọ́n yá pè mí, wọ́n yá fún mi ráìdì lórí yín ti burú. 1,000, 1,000, 1,200 ni wọ́n ra náà raṣọ 1,200, almost 2 million náà fi raṣọ party èèyàn kan, láì ṣe pé wọ́n ló ń ṣèyàwó fọ́mọ tí ìbáyìí pé yóò bá ní làákàyè tẹ́ ẹ̀rọ orí.
1 million tó yẹ kó tẹ bá fi ṣe
Àǹtí Kádíjà, sẹ́yìn náà gbọ́, ẹ̀ gbọ́ party yẹn ni Zakadija àti ẹ ọ̀ mìtì ṣe ẹ wà ń bẹ̀ 1,200, yeah, hoh God alájà àti God bless aṣọ hoh yẹn gbọ́ 1,000 ṣe gbọ́ báyìí, bóyá 1,000, 1,200 náà ra aṣọ yẹn ní ọ̀dọ̀ mi bí wọ́n ti ṣe party yẹn. Wọ́n yá ẹ pè mí torí wọ́n gbógun tira wọn lé mi, wọ́n lé mi fi ìwò sọ̀rọ̀ pé káwọn máa ra aṣọ lórí yín dàrú. Ẹ bá ra aṣọ, ṣé owó lẹ́gbowó lọ́wọ́ mi ní bá pò mí lẹ̀ sí ra ebi tí yín ni mo sọ, kí ló kàn mí? Màá lọ wá lọ ra aṣọ 1,200 fún party oní party láì ẹ̀ṣẹ́ yìí náà gbọ́ sí. One two.
Mo tẹ love gan, tẹ bá lọ wo program yẹn, mo tẹ love padà nù, mo ní tí wọ́n fi sọ nǹkan báyìí.
Ẹ jọ.
Tó bá fi lè ro nǹkan jinlẹ̀ báyìí.
Níbo là ń lọ tààrọ̀ kọ? 1,000, 1,200, 1,200 ni.
Ọ̀rẹ́ kankan ò lè rí yàn. Wọ́n lè wọ́n títẹ̀ wà.
Tọ́lá dẹ̀ ti wọ̀ mọ̀mọ́, tẹ́lẹ̀ bá wọ àǹkárá 5,000, tá a bá mú ó gan pa, kí náà ti ń pè gan pa, kí náà ń pè àwọn gan pa gèlè yìí, tá a bá ta sí wàláì.
Tápápá.
Tápápá ilé gèlè, tá a bá ta sí wàláì, wọ́n mọ̀ yẹ gbogbo wa wò ń bẹ́ẹ̀ ni.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe wá ń ṣe business yín, tẹ bá tún ti bí iṣẹ́ dé, tẹ tún máa ṣe. Ṣé ìyàwó irú àwọn aṣọ
Ṣọ́ọ̀bù mi ló wà wájú mi, kí ló kàn mí? Kí ló kàn mí?
Àwọn àjọ máa.
Ṣe rí until tá bá understand the life, wọ́n ní, "I want to do birthday, Mummy Àjíkẹ́, my cloth is 1,500." Ẹ ó bá ti ríbi tó tà mí sí alájà, ẹ ṣáà lọ tà mí, ẹ ṣáà tà mí sẹ́ni tó bá kówó fún yín.
Alájà ń wá ẹni.
Ẹ kó máa wáìnì mi, kò sí wàhálà. Ẹ ṣá àbíkó ṣàwẹ̀ ẹni tí ó rà mí wá, kò sí wàhálà. Ẹ ṣàwẹ̀ ẹni tí ó bá rà mí, ṣé ti yé yín?
Bóyá ẹ̀dẹ̀ fẹ́ fún mummy ní gift, sọ ẹ lè fún wọn àgbà. Ọ̀ ní sápá àwọn ò gbà.
Ẹ kò sí wàhálà. Ó ti yé yín báyìí, bá ti ríbi tẹ́ tà mí, tẹ́ẹ̀fì mi yáwó kẹ́ ẹ gbowó, wọ́n bá tẹ̀lé rà mí bí wọ́n bá rà mí bí 100, bí 100, ẹ wọ́n bá rà mí bí 100, wọ́n bá lè rà mí bí 100,000, ẹ̀kọ́ lè yọ 1 2 1 5 owó aṣọ ń bẹ̀, ẹ sábẹ́ mi kó yòókù, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, ṣé rí ilé ayé tá a wà yìí, àwa là ń kóra wa sí wàhálà o. Ẹ polówó ni tẹ bá lago lé mi báyìí, tẹ bá powó lé mi, ẹ àwọn èèyàn wọlé gan lórí kinní mi ṣeré o. Ẹ bá sọ pé ẹ fẹ́ tàjíkẹ́ o, iye báyìí lẹ fẹ́ tà mí ṣeré náà, wọ́n máa wà, wọ́n máa wá, wọ́n á wá, wọ́n kò wọlé.
Àwọn tó máa bù wọn tó bá ti wọ́n fẹ́ tà yín pọ̀.
Alájà ní, "I'm smiling and crying." Ṣẹgbọ́n náà, ẹ̀hẹ́n, rí wà nù kàṣà mi ní yọ́n ní yes ma, bẹ́ẹ̀ ni náà, wọ́n ní how much? Ẹnìkan ti fẹ́ rà mí ṣe torí báyìí. Spider boys nílò lẹ fẹ́ tà mí. Ẹ sọ mí mọ, ẹ má ṣeré, ẹ lè sọ o. Zẹ́ni tí ò sí lórí show.
Wọ́n ní bí 100 million náà fẹ́ tà mí. So ẹ sì kọ́lé epo kan sí fún wa, àbí ṣé ti yé ẹ̀? Ṣé yẹ yín ṣe rí ayé yìí o? Béèyàn bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ láyé ló ṣe máa sùn sí. Kò ní ìdí pé Àbújá kan kò sí lọ́rùn ọ̀pẹ. Ṣé yé wa? Àwa ìgbésí ayé wa tẹ̀ ń wò yìí, bó ṣe bára ṣe máa dẹ̀ wá, bára ṣe máa ọwọ́ wa ló wà. Tó bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹ ló ṣe máa sùn sí. Ẹ kí mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀, mo ní o ò lè ṣe copycat. I want to copy lágbájá, mo fẹ́ ṣe kinní kan. Ṣé ẹni tó bá yé ẹlòmíì jẹ́ ní social? Wọ́n ní I Google Àjíkẹ́ Dúpẹ́ today na.
Orí burúkú
Ẹ máa gbọ́ Ọ̀túnba. Wọ́n ní I Google Àjíkẹ́ today náà ní na confam o, ọmọ ológo. Àkèéṣe fọ́ọ̀mù kì í sọ̀rọ̀ ẹnu wọ́n kàn sáà tẹ Àjíkẹ́ Dúpẹ́ síbẹ̀, ó máa gbé wá fún ẹ. Confam ní àwọ̀ fọ́ọ̀mù. Fúnra fúnra Google ló fi bẹ́ẹ̀ rí, àwa kọ́ la fi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ah.
Àbí?
Gbà tí Google gan rí pé wọ́n náà ṣe wà.
Ah, ah. Ṣó ti yé yín? So àwa kọ́ la fi bẹ́ẹ̀. All everything about me, ó máa gbé wá fún yín. Ẹ Google ẹ̀, kò sọ̀rọ̀ pé ọ̀rọ̀ fọ́ǹbù. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Thank you, Ọ̀túnba, ẹ ṣé gan ni. God bless you. Ojú òní tì yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmì o, àmì o, ẹ ṣé, God bless you. Àdúrà gbogbo wa ló máa gbà. Ṣe rí, téèyàn ò bá ti relent nítorí ẹ bá ń ṣe, tó bá ti dá yín lójú, ẹ kàn ṣáà tẹra mọ́. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí, aláwọn tó súnmọ́ mi, wọ́n máa ní wọ́n máa ṣe yẹ̀yẹ́. Àwọn kan ṣe yẹ̀yẹ́ lé wọn lọ́jọ́ kan, àwọn àtọmọ wọn, pé kí lọ̀rẹ́ yín tiẹ̀ máa ń sọ lórí social media náà? Kí ló tiẹ̀ máa ń sọ náà? Wọ́n jọ ń ṣe yẹ̀yẹ́ inú ilé ni. Ọ̀rẹ́ tí ẹ pé ó máa jata mi, ó máa jẹ́pọ̀ mi ni. Tó yẹ yín báyìí? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lé ní. Mo máa sọ kíní kan, máa níwọ̀ Ọlọ́run, iṣẹ́ ọwọ́ mi ni kò máa fi san fún mi sí anybody.
Bẹ́ẹ̀ ni o.
Ṣeré mi ò ń fẹ́ kí n kọjá nínú life èèyàn kí n má ní part, kí n má nípa. Ẹ tó bá mọ̀, ẹ lọ bèrè mi dáadáa. Ẹ tó bá mọ̀ mi, that is me.
Ẹ parọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bẹ́ẹ̀ni, ṣe ṣe ń ṣe ni wọ́n máa bí àwọn kan pé wàá lè tẹ̀.
Ah, ah. Yes, oh, yes.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun nìkan ni? Orin wọn náà nìyẹn, orin wọn nìyẹn. Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ni? Tó yẹ yín? A lọ, yes. A lọ Dallas, alájà wa ń bẹ̀rẹ̀. A lọ sí Dallas. Ẹ wá gbọ́ testimony àwọn èèyàn. A lọ sí Dallas láwọn tó jọ ìwọ̀n tó darapọ̀ pọ̀ pé kí ni, pé àwọn ti wà nílùú ìfọ̀ báyìí, for báyìí, for báyìí. Táwọn òkú ń bẹ́ẹ̀, aláwọn ò jáde rí. Ẹni tó níwèé wà ń bẹ́ẹ̀, tó jẹ́ pé ó níwèé, ó ti wà nílùú for 36 years. Tó yẹ yín? 36 years láwọn ti wà nílùú yìí, tán níwèé, tán ní gbogbo ẹ̀. Wọ́n láwọn ò ní life, àwọn ò ní kíní kan until tán meet Àjíkẹ́. Yes, tó yẹ yín? Aró ní 40, aró ní 40.
Ní 22 years èyí tó ń ti wà ní Cairo.
Tó yẹ yín báyìí? Àti gan bí kò ń ṣe ìgbéraga. Àwọn tó wà Nàìjíríà tó jẹ́ group mi rí wọn rí náà. Ok, thank God pé member mi ni ọmọ kejì tẹ̀láńsí, mi ò mọ̀. Member mi ni ní Cairo, mi ò mọ̀. Mélòó èèyàn mélòó mo fẹ́ dá mọ̀? Wọ́n dẹ̀ ń ṣe life wọn, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ní group wọn. Bọ́lọ̀ ń ṣe dá mi nìyẹn. Mo create ègbò ẹ̀ káàkiri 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 ni, but ẹ ṣáà ní life and they have only life. Wọ́n dẹ̀ ń progress. Ní tí n bá lè ṣe, tí n bá gbọ́, tẹ bá pè mí, màá tiraka kan tí n bá lè ṣe. Mo lè má kó ibi tí mo wà yìí náà. Mo bá tí n bá lè ṣe, má dẹ̀ ṣe. Ọlọ́run dẹ̀ ń tá a need nìyẹn, kájọ ní ìwúlò fúnra wa. Ẹ wo Sister Kadija àti àjọ ibiṣẹ́ láti pàdé náà nísìnyí, àti dọmọ ìyá, àtijọ́ wà náà ẹgbẹ́, àtijọ́ ń ṣe dáadáa. Bí Ọyọ ẹ̀ tábà sọ̀rọ̀ lọ́jọ́ kan, orí ìjọ kejì a máa sọ̀rọ̀ bóò ní kinní kan, bóò ní gbá. Bí life ṣe wà nìyẹn. A lè má gbowó fúnra wa, a máa ṣe nǹkan mi fúnra wa tó máa jowó lọ, tó wó lè rà, a máa padà ṣe fúnra wa ni.
Ah, bẹ́ẹ̀ ni o.
N tó ń pè ní life ní ẹbọ àwọn èèyàn kì í understand ẹ̀.
Èèyàn làjí kẹ́mẹ̀.
Ah, bọ́ọ̀ ẹ máa ṣe bla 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 tí ò nítumọ̀.
Èèyàn ni wọ́n. Diamond fẹ́ni tí ò ní.
Yes o.
Ṣé yẹ yín? A máa ṣe bla bla. Èmi ò dẹ̀ ń pariwo. Wọn ní àgbàbífò ló máa ń pariwo. Mi ò gbà kí ló kàn mí. Iṣẹ́ mi Ibi tá a jọ wà ń bẹ̀ yìí, Ọlọ́run ni, my sister.
Orí wà bẹ́ẹ̀.
Ọlọ́run àtàtìlẹ́yìn gbogbo ẹ̀yin náà ni.
Ẹni tí ò rí yín kò rí nǹkan.
Ọ̀, Ọlọ́run ni, Ọlọ́run ni, my sister. Ṣé wa ṣé mọ̀ pé Bẹ́ẹ̀ ni òun mo bá sọ pé ṣẹ́rí mi, mo kàn máa nígbà mi táwọn èèyàn bá gbèsè wọn dé, tó bá gbèsè wọn dé, máa wò pé no, ibi tọ́pọ̀ lọ́wọ́ mọ òun náà ṣe mọ yẹn.
Orí láti.
Mi ò ń blame èèyàn gbà mí. Bẹ́ẹ̀ ni, torí pé tẹ bá ń bá àwọn èèyàn rìn nígbà míì, ẹ máa lóríṣiríṣi àwọn èèyàn máa fi ìwà èèyàn wá fi hàn yín, but ẹ má bínú, ẹ má bínú sí wọn. Ọlọ́run lè má fẹ́ kí relationship yín kó jìnnà pẹ̀lú irú àwọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Tẹ bá ti lè rí flag, tẹ bá táwọn bá ti lè fún yín red flag, tẹ bá bá wọn kan, tẹ bá ti lè tán dalẹ̀ yín, àbí tẹ bẹ́ẹ̀ di pé ọ̀tá lélẹ̀, Ẹ wà very careful. Ọlọ́run tètè fa ó fòtè fara hàn yín nìyẹn.
Àwọn ọ̀rẹ́ ewé orí igi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo sọ fún yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹrù tẹ́ ẹ ti dì kalẹ̀ tán, wọ́n máa padà bá yín túká létà ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti fi nǹkan kan hàn yín wípé àwọn eléyìí ò kì í ṣe èèyàn, ẹ tètè sún sẹ́yìn ni.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ a máa ń rí àwọn kinní yẹn bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pọ́kọ náà lẹ bá fẹ́, tíyàwó lẹ bá fẹ́, tó máa tó yẹ pé irú tọkọ yín ṣe fún yín yẹn, ṣé tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ ṣì wà, ó possible kó ti nà yín pàǹjọ kan náà tẹ́ ẹ̀ bá tí kò bẹ́ẹ̀ náà, torí náà máa bí ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ti nà mí rí tí mo ti dé hospital.
That is it. Ború yẹn ó ṣe yẹn, ẹ kò kọ́ ọmọ yín, ó lé yín kó ń ta lé bọ̀. Ọlọ́run kan sọ fún mi pé ok, eléyìí ò jẹun tó lè jókòó tí o move on. Ẹ dẹ̀ move on. Ṣe bẹ́yìn nílé mi ṣe yọ báyìí sàn. Ok, àwa náà wà ní àjò tí mo fẹ́ yàn, mo fẹ́ tí mo bímọ mi fún láti 28 years ago ní marriage yẹn, and he left us after 4 years. Ó ti fi wá sílẹ̀ pẹ̀lú ọmọ méjì. Nínú ìrìnàjò yẹn náà, mo tún ó wálé after 10 years, ó tó padà wálé. Bó dẹ̀ dúró náà, mi ò tún lọ náà, mo tún dúró. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹni yẹn wà pẹ̀lú ẹni tó lọ fẹ́ tí òbí mọ fún tó wà ń bẹ̀. Social media mo wà, mi ò yọ sọ. Ìgbà táwọn ṣe ṣóò níjẹta, ṣe pé àwọn èèyàn wá tán ní ẹnìkan béèrè pé ẹ lágbájá ń kọ́, wípé bo ni ẹ̀gbọ́n kinní kan wà báyìí sìn, ara àwọn tó mọ̀ mí nìyẹn.
Wọ́n wà lórí ìkọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà lé, àwọn náà ní kán béèrè lọ́wọ́.
Ìyẹn ò yẹ, gbogbo yẹn ò tiẹ̀ kàn wá. Wọ́n ní òkúta tí ọ̀mọ̀lé bá kọ́ lé bá padà di pàtàkì pàtàkì gun lé ni.
Àwọn náà Gúnlé.
Ṣé yé wa? Ẹ má jẹ́ ká, ẹ jẹ́ kọ́wọ́ wa mọ́. Àtàbájóbìnrin àjọkùnrin, ẹ jẹ́ kọ́wọ́ wa mọ́. Tí relationship wa bá tiẹ̀ rí bákan, ẹ má jẹ́ kí ó jẹ́ pọ́wọ́ wa ló ti bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó jẹ́ pọ́wọ́ wa ló ti dàrú. Ó máa ń tẹ̀ lórí ọmọ. Tóbìnrin bá bọ́kùnrin rìn àjò, tó pé gbogbo inú ilé fi bọ́kùnrin rìn àjò, tó má tiẹ̀ dá lẹ́yìn, Ọlọ́run máa ń gbógo fọlẹ̀ ru obìnrin bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pọ́kùnrin náà ni tó fi tọkàntọkàn ṣe, tó love ìyàwó ìbò, tíyàwó yẹn padà disappoint bọ̀, Ọlọ́run á gbógo fún, Ọlọ́run á bá wo àwọn ọmọ yẹn, ọmọ yẹn á dẹ̀ ṣoríire. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ká má rò pé à mi ì like lágbájá mọ́, mi ì like ọkọ mi mọ́. Ẹ má jẹ́ ká torí pé à like lágbájá wọn yẹn, ká ba yé ẹ̀ jẹ́, àbí ká purọ́ mọ́, àbí nǹkan tí yóò jẹ́ ká wá ṣe nù. Ẹ má jẹ́ ká ṣe nǹkan burúkú ni, kò dáa. Bẹ́ẹ̀ ni, àwọn obìnrin míì wà, torí pé wọ́n ti rẹ́lòmíì tó better ọkọ wọn, wọ́n á dẹ̀ purọ́ mọ́kọ wọn torí pé wọ́n fẹ́ kú òun marriage yẹn. Àwọn kan máa ń ṣe, kò dẹ̀ dáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò dáa, nǹkan burúkú ni. Wọ́n lè purọ́ mọ́, wọ́n lè láwọn ó lè ṣe, kò sí obìnrin eléte, kò sí nǹkan tán lè ṣe.
Àṣepamọ́ ló wà, kò sáṣegbé.
Bẹ́ẹ̀ ni o. Ṣàṣegbé o. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ọkùnrin míì náà wà, tó bá ti rájòjò, tó fẹ́ lọ fẹ́ lómi, tó ti lé fine game, tó fẹ́ lọ fẹ́ báyìí, á dẹ̀ purọ́ mọ́ ìyàwó ẹ̀. Ó lè ní ẹ ó ń fẹ́yàn kan, òun ka òun ṣe kinní kan, á ṣàwà owó tó ṣàfi máa tó fi máa dàgbà yé ìgbéyàwó yẹn rú ni. Ọkùnrin náà máa ń ṣe. Ẹ má jẹ́ ká ṣe, nǹkan burúkú ni. Tó o bá fẹ́yàn mọ́, dandan kọ́ ni kó o bá lórúkọ jẹ́. Tó o bá, bẹ́ẹ̀ ni, tó o bá ní interest mọ́, má bà lórúkọ jẹ́, bá aṣọkùnrin, bá aṣọbìnrin. Lágbájá, mi ò like ẹ̀ mọ́. Wọ́n ní keep the good work and the Lord is your strength. Amen, thank you. Wọ́n ní I am Ibra Libra. Ẹ ṣé gan ni Ibra, ẹ ṣé, God bless you. Tó o bá fẹ́yàn mọ́, tó o ní interest obìnrin mọ́, gbàgbé. That is not the end of the world. O ò fẹ́ mọ́ nìyẹn. Ọ̀dọ̀ kò sí jà, kò sẹ́sẹ̀ ń bẹ̀, kò sí jà ń bẹ̀. Ìfẹ́ lè yọ ọlọ́kàn èèyàn, ìrẹ̀lẹ̀ lè máa bọ́ta èèyàn gbélé. Mi ní nǹkan tó burúkú jù ń bẹ̀. Tó bá rí pé lágbájá mi ò nífẹ̀ẹ́ mọ́, mi ìfẹ́ mọ́, o ò fẹ́ mọ́ náà nìyẹn. Ṣùgbọ́n má rojọ́ ba tiẹ̀ jẹ́, má rojọ́ ba tiẹ̀ jẹ́, má tẹ lọ́wọ́ àwọn tó ń fẹ́ràn ẹ̀. Ìwọ nìkan ló ò fẹ́ mọ́. Má bàjẹ́ lọ́dọ̀ ẹlòmíì. Ìgbé ayé ẹlòmíì tó yẹ kẹlòmíì ní problem ni pé ó máa kó ní relationship ẹ̀, ó wò pé ẹni yìí kò fi tòun mọ́, àbóhùn ò like ẹ̀ mọ́, ó dẹ̀ tún bẹ ní ẹ lórúkọ jẹ́. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. Ṣé ẹni téèyàn ò bá sí láyé, Ọlọ́run bá wà ń bẹ̀. I'm talking from experience. Ṣé rí, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọlọ́run tẹ̀ ń wo, Ọlọ́run ọba ẹ̀san, kò bímọ ṣùgbọ́n ó bí ẹ̀san. Ṣe yín báyìí, ó bí ẹ̀san. Tá a bá lè, Ọlọ́run bá lè ní kí àwa ìkáráyé gbé kadẹ̀ ní láìfù, kò sẹ́ni tọ́lọ́run ò lè ṣàánú ni mo tún sọ yẹn. Kò sẹ́ni tọ́lọ́run ò lè ṣàánú. Ṣùgbọ́n má gbẹ́ nìkan kan ṣubú nínú ìrìn àjò ẹ. Ẹlòmíì ìyàwó ló gbé ṣubú, ẹlòmíì ọkọ ló gbé ṣubú. Ṣé yín ó gbé ṣubú tí wọ́n dẹ̀ jẹ́ kó dìde mọ́, all because pé ó fẹ́ proof pé èèyàn dáadáa lòun, àbóhùn lòun ọlọ́ ẹ. Nígbà yẹn dẹ̀ ní ẹ ó lẹ́nu ọ̀rọ̀ jẹ́ ẹni yẹn lọ, ẹni yẹn ò lè gbèjà rẹ̀, ẹni yẹn ò lè deny nǹkan tán accusation tán fi kàn, kò lè deny ẹ̀, kò rọ opportunity àti deny ẹ̀. Ẹni yẹn dẹ̀ jẹ́ lọ. Ṣe rí, wọ́n ní iyán 20 ọdún máa ń jóyàn lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe nǹkan bẹ́ẹ̀ gbà tí wọ́n mọ̀ pé kí ni nǹkan tó má wọn stuck sí, táwọn stuck sí, kí ló fa ìdádúró nínú àjọ ayé àwọn táwọn ò fi tẹ̀síwájú. Ara nǹkan tó máa ń fà á nìyẹn, torí pé ẹni tó dàyàdé láyà tó tẹ́ pé throughout tẹ́ fi fẹ́ra yín, ẹlòmíì ò gorí ẹ̀, tó wá fẹ́ firú ẹni bẹ́ẹ̀ lẹ̀ torí pé o ò nífẹ̀ẹ́ mọ́, àbó tí rí fine girl kan, má pa ẹni yẹn sáyé, má bà titi ẹ̀ jẹ́. Jọ̀ọ́, tán bá bèrè ẹjọ́, má rojọ́ mọ́. Ó kàn lè fi alágbájá mi nǹkan ní dírẹ́sì mọ́ ni, nǹkan tí kò sọ nìyẹn. Ṣùgbọ́n lómi àwa lọ mú irọ́ bá ń bà ó lè ní ó ń ṣoògùn ní ẹ̀kíní kan ní ẹ̀ ń dọ́kọ ní ó dọ̀tí ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Á dẹ̀ bá á rojọ́ yẹn débi pé àwọn tó ń rojọ́ yẹn fún wọn nílẹ́jọ́ yẹn dá wá ní à ẹ́ àwọn ọmọ kìí bẹ́ẹ̀ yẹn ni. Á dẹ̀ bá yọ obìnrin yẹn jẹ́. Obìnrin mi àdẹ̀ kúrọ́ mọ́kọ ẹ̀, ó lè níyẹn ó fẹ́ rape ọmọọṣẹ́ ẹ̀hún ni, ó fẹ́ rape ẹlòmíì, ẹlòmíì tó purọ́ ọmọ kọ́ fẹ́ rape ọmọ ẹ̀ rí, nítorí kó fẹ́ kọ́kọ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ègún burúkú.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, torí kó fẹ́ kọ́kọ́ ẹ̀ lẹ̀. Ṣé wọ́n sọ kí nìkan fún ṣẹ́rí níbí? Èmi máa sọ tọrọ, ẹ lè má like ẹ̀. You know me, ẹ mọ̀ mí fún yẹn. Èmi àwọn ará mi ò bá ṣe gender mi, bá ṣe gender mi yẹn ò ní kí n má sọ tọrọ. Heaven will not fall. Thank you, thank you. Ẹ ṣé gan, thank you, sister. Mi ì rí lórúkọ yín, Sister Gold àbí nǹkan. Mo ṣáà rí gold ń bẹ́ẹ̀, má bínú. Ẹ yẹ ká ti mọ lògó dàbí ká lọ gbà gbogbo báyìí, torí táwọn fẹjú ká tó ríran ìbáyìí, ó yẹ ká lọ lògò. A ní pẹ́ bọ́ sórí ọ̀rọ̀ wa. Àwọn bọ̀dá adóni adóni má adóni adóni má wẹ̀yìn yìí, ah, adóni bí ẹni láyìn tí ọ̀rọ̀ wọn là gbé bọ̀.
Ṣé tòótọ́ ni nǹkan tó ń sọ yìí?
Ah, my sister, ó lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́.
Ó kọjá.
Àwọn kọjá rádaràdà, kọjá òsì ọlá ọmọ. God bless you. Ìtorí bẹ́ẹ̀ là ń bọ̀, bẹ́ẹ̀ là ń bọ̀. Ẹ jẹ́ kí sáré tètè kẹta tètè yànnà náà ilé àwọn ará Facebook kan ti wọ́n ti nánu kalẹ̀ pé ṣé ẹ̀ ní sọ sórí ìta ẹgbẹ́ wa ẹ̀ ní.
Ó lẹ́tìkẹ́ yéye.
Ó lẹ́tìkẹ́. Àwọn òdó níyàn, àwọn eléyìí ń dó níyàn. Wọ́n ní alẹ́ yín lẹ́pọ̀n. Ẹ bá mi kọ gborúkọ ẹ bá mi kọ gborúkọ ẹ. Yorùbá ní kẹ́ ẹ máa kọ ọ. Ẹ bá mi kọ orúkọ máa yẹn, ẹ bá mi kọ orúkọ máa yẹn síbí. Bẹ́ẹ̀ ni, ṣé yé wa? So ẹ jọ̀ọ́, tá a bá wà ní relationship kan, bóyá alọ́rẹ̀ẹ́, ó lè jọ́rẹ̀ẹ́ àtọ̀rẹ́, tá a bá rí i pé àbọ̀ rẹ̀ wa rìn, ẹ má jẹ́ ká purọ́ mọ́ rẹ̀ wa. Ah, ó ń dọ́kọ mi ni, ó fẹ́ dọ́kọ mi, ó ń tòsí ọkọ mi ni, ó ṣe gbá kan ni, ọ̀dọ́ kan ni. Ẹ má jẹ́ ká purọ́ mọ́ rẹ̀. Tó o bá ṣọ̀rẹ́ mọ́, má blackmail ẹni yẹn.
Kálukú bá kádà rẹ̀.
Ẹ yẹ kó bẹ́ẹ̀ ni, ẹ kó ní kálukú máa lọ. Ah, n tá à ń sọ yìí, mo mọ n tí mò ń sọ yìí, I know what I'm saying o. Àwọn tá a bá ti ṣerú ẹ̀ rí, ẹ jẹ́ ká lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tó bá ti ṣe rí, tó o ti purọ́ mọ́ rẹ̀ all because o fẹ́ bóyá o fẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe mọ́, ṣé yẹ tó wá ti lọ fi Àbò fẹ́ dọ́kọ̀ ẹ̀, tó ti purọ́ mọ́ ẹ jọ wípé à ìyàwó yín náà ń dọ́kọ nàbí ìyàwó yín fẹ́ Mr.
Àbó fẹ́ dọ́kù ẹ̀.
Alágbájá, ìyàwó yín fẹ́ kinní kan, ẹ jọ, ẹ lọ, ẹ jẹ́ ká lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti ṣẹlẹ̀ rí o. Bẹ́ẹ̀ ni. Torí wọ́n fẹ́ dọ́kọ̀ ẹ̀, wọ́n á dẹ̀ àwọn náà máa ní kẹ́ni yẹn wá pàdé àwọn níbi, wọ́n dẹ̀ set ẹ̀ up, tọkọ fi máa bá a níbẹ̀ pé a ṣe bẹ́ẹ̀ rí i pé àjọ lọ ọ̀dọ̀ lágbájá, àjọ lọ bẹ̀ ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìyàwó yín tẹ̀ ń pọ́nlé náà.
Tẹ́ ń pọ́nlé nìyẹn o. Set up dẹ̀ ni, set up dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé yẹn báyìí? Àwọn kan ti ṣe. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. Ẹ ti ṣe ẹ̀dẹ̀ jẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ló ti lé ọ̀rẹ́ ẹ̀ kúrò nílé ọkọ. Mo sọ sórí kan lọ́jọ́ kan, baby kan fẹ́ fẹ́, ó fẹ́ fẹ́ bọ̀bọ̀ kan. Ọ̀rẹ́ ẹ̀ wá rí i pé ṣó máa ṣáájú òun settle down ni. Ó dẹ̀ lọ bá ẹ̀gbọ́n ọkọ, ó lọ sọ fẹ́ gbọ́n ọkọ pé ọ̀rẹ́ òun tẹ̀ ń wò yẹn pé ọkùnrin mẹ́ta ló ti kú mọ́ lórí rí o. Bẹ́ẹ̀ ni. Pé ṣé ní tábúrò yín fẹ́ lọ fẹ́ nìyẹn, pọ́kùnrin mẹ́ta ló ti kú mọ́ lórí rí. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. Bẹ́ẹ̀ mo sọ fún wa. Ṣé lọ́pọ̀lọpọ̀ wa ti ṣe àtijọ́ lọ, lòmí ò mọ̀ pé nǹkan yẹn ló fa àdánwò sáyé òun, kò mọ̀ o. Bọ́ Ọlọ́run kan wo kan, Ọlọ́run kan lòmí láti sọ lálẹ́ ní ká lọ fi yẹ ìrìn àjò wa wò, torí àkákù nǹkan kan ó dẹ̀ wà very important. Ibi tẹ́lómi lẹ́nu dé, á dẹ̀ máa fẹnu yan, ó lè fẹnu bẹ́ gínsì kó dẹ̀ kọ́lé kó kọ tán, nítorí pé Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di, yes, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di saint lójú àwọn tó ń sọ sí yẹn. Á dẹ̀ bà ayé èèyàn kan jẹ́. Kò dẹ̀ mọ̀ pé ayé èèyàn kan lòún bàjẹ́ bóun ṣe ń sọ̀rọ̀ yẹn. Á dẹ̀ rò pé òun mọ̀rọ̀ sọ pọ́rọ̀ ẹnu òun dùn ní o, pé ẹ mọ́ ni olè ló ń jàǹgbà kan náà, kinní kan ni náà, ó ti fẹ́ kinní kan rí, ó ti ṣe gbá kan rí bẹ́ẹ̀. Á dẹ̀ máa sọ just like that. Á dẹ̀ nímọ̀ pé ti pa ẹni yẹn. Ọmọbìnrin yìí ò mọ anything. Tó bá ti lọ ọ̀dọ̀ boyfriend, bá ti dé, á tún wá fọ́rẹ́ ẹ̀ làbọ̀. Ìyá tún pe ẹ̀gbọ́n ọkọ wípé à ẹni à kinní kan wọ́n ló jábọ́ lẹ́yìn mọ́mí ẹ̀ mà ní, wọ́n mà ní kinní kan mà ní. Ìyẹn bá ní ẹ́ ọlọ́mọdé kóun fojú sunkún àbúrò òun. Ló bá lọ pa àbúrò ẹ̀ pé ó lè fẹ́ lágbájá o. Àbúrò bá ní kí ló dé? Àló ò lè fẹ́ sẹ́ ẹ mọ̀ orú nǹkan bẹ́yẹn. Àló ò lè fẹ́, àló ò lè fẹ́. Tí wọ́n bá fẹ́ kí n gbé sókè, ẹ send request o. Wọ́n bẹ̀rẹ̀ gbogbo wàhálà ẹ̀. Bọ̀bọ́ yẹn ṣẹ́ mọ́ ọkùnrin, wọ́n dẹ̀ ti relationship ó dẹ̀ ti strong gan. Ẹ̀gbọ́n ẹ̀ ṣáà fi pé àlùmọ́ lóun lè fẹ́ kinní kan, lọ́ má jẹ́ kó bá o, wọ́n yẹ ṣe kinní kan o, wọ́n yẹ ṣe nígbà kí ló ṣẹlẹ̀ gangan? Nígbà tó yẹ ló bá pe àbúrò, ló bá síta àbúrò, ló bá sọ pé ẹni tó fẹ́ fẹ́ wọn ló ti, ẹni tó close mọ́ ló sọ fóun o, wọn ló ti jábọ́ lẹ́yìn màmẹ́ o, wọn lọ́kùnrin mẹ́ta ló ti kú mọ́ lórí o. Ìyẹn bá ní, "Ah, are you sure?" Ló bá ní ẹ̀ ah, ṣẹ̀gbọ́n àtúntẹ̀ ti gbọ́ pé ẹni tó súnmọ́ ló sọ. Bọ̀bọ́ yẹn náà bá ó believe díẹ̀. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. When some people forget that whatever they do in this life, they surely, ah, bẹ́ẹ̀ ni òye máa gbà á. Bẹ́ẹ̀ ni bí yẹn bá gbà lùbọ́sà kò ní fi kẹ́kọ̀ọ́ tó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
So ọmọkùnrin yẹn ti wá ń change sí girl yẹn, ó ti wá avoid ẹ, ó ti wá avoid yẹn, sọ pé kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ́ ẹ ni? Ẹwẹ́ tó ti ń wọ́kọ tipẹ́tipẹ́, tó wá àjà lọ́kọ, tó rò pé òun fẹ́ settle down, ó wá jẹ́ pọ̀ rẹ̀ kò rí kò sùn, ọ̀rẹ́ tó mú bí ọ̀rẹ́ tó ń fún lábọ̀ pé ẹ bá ẹ̀mí ẹ máa ṣe introduction ìjọ kínní, ẹ máa ṣe introduction next year, ẹ̀yìn next month ní kínní kan. Kò mọ̀ pé òun náà ló ṣekú pa òun. Ṣé bọ̀bọ̀ yẹn ti wá, ó ti wá neglect, ó ti ń drop díẹ̀ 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 díẹ̀. Ó wá dijọ́ kan kéèyàn wá gbé message, ló wá send message sí wípé àdàbíjọ́ tóun bá ti mọ̀ ẹ́, tó bá jẹ́ pé ẹnìkan kan tún gorí òun, àbí tóun bá fún anybody ní audience pé kí lòun ṣe fún ẹ, ò lè sọ ṣe tóun bá ṣe fún ẹ kíní kan. Message yẹn wá touch bọ̀bọ̀ yẹn gan. Bọ̀bọ̀ yẹn wá decide pé òun dẹ̀ máa ṣèwádìí nǹkan tán sọ nípa girl yẹn.
Ó jẹ́ èèyàn gidi.
Bẹ́ẹ̀ mo sọ
Ó jẹ́ ẹni tọ́lọ́run rán sí lady yẹn gan.
Ó lóun máa ṣèwádìí. Ó wá lọ sádùúgbò àwọn, ó wá lọ́rẹ̀ẹ́ kan tó jẹ́ pé bí ọmọ àdúgbò kan náà jọ ni. Wọ́n wá pọ̀ rẹ̀ yẹn wá ní ó fẹ́ béèrè àwọn question kan bábà lọ́wọ́ ẹ̀. Ló bá ní pé girl kan báyìí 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 yẹn bá ní à pé òun mọ̀. Ló bá ní pé ń gbọ́, ṣé wọ́n ló jábọ́ lẹ́yìn mọ́mí ẹ̀ pé ọkùnrin máa ń kú mọ́ lórí ni? Yẹn bá ní níbo? Ló bá ní nǹkan tó ń gbọ́ nìyẹn o. Yẹn bá ní à pé òun ò rò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ kó tún já wa o. Ó ní ṣùgbọ́n nǹkan tóun mọ̀ ni pé wọ́n ní ọkọ tó kọ́kọ́ fẹ́ pé máa yẹn kú, pé bọ̀ wọ́n lẹ́ni yẹn sick ni o, pé nǹkan tóun gbọ́ nìyẹn o. Wọ́n ní pé but marriage ẹlẹ́ẹ̀kejì, ó lóun ò rò pé ó ṣe marriage kankan lẹ́lẹ́, ó lẹ́nìkan tóun ṣá mọ̀ kó fẹ́ nìyẹn. Ìyẹn máa bá tó lóun máa béèrè. Ìyẹn ṣáà lọ bá nígbà tí yẹn máa ṣáà máa béèrè, wọ́n ní ọkọ tó alákọ̀ọ́kọ́ tó ọkọ fẹ́ yẹn náà ló kú. Wọ́n ní but àwọn tó tún padà fẹ́ lẹ́yìn ìgbà yẹn pé àwọn yẹn ò wọ́n ẹnì kejì bóyá wọ́n ṣe introduction but wọ́n ṣe marriage, bọ́ ẹnì kẹta wọ́n ní wọ́n fẹ́ ra. Wọ́n bọ́lá ti wá rẹ̀ tó kú lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta. Bọ̀bọ̀ bá dé, ló bá pe àǹtí ẹ̀, "Sister mi, ta ló fún yín ní information tẹ́ ń gbé káàkiri?" Ọba ní òkè, ó bá invite ọ̀rẹ́ yẹn, wọ́n wá tún jọ lọ sádùúgbò yẹn, wọ́n wá lọ dọ́rọ̀ yẹn lẹ̀ níbẹ̀ láti jẹ́ pé káàntì yẹn confirm. Ṣe káàntì yẹn ò ní fẹ́ believe. Wọ́n bá tún jọ lọ síbẹ̀, wọ́n bá tún jọ lọ bèèrè another person. Wọ́n bá tún lọ wá di ọ̀rọ̀ yẹn. Ẹni yẹn ló wá ń sọ fún wọn pé kò sí nǹkan tó jọ pé ṣe bọ́ ọmọ táwọn náà mọ̀ ni. My sister, ṣe wà?
Adúpẹ́ fọlọ́run, àmọ́ tí wá láago 6.
Ẹ má bínú, àbí 7 ó dàgbé bí àbí 7 ẹ̀ sọ́jà lè ti pé bí 7 náà dọ́yìn pé mo jẹ́ bí past 7 ni mo jáde, má bínú.
Mo ti pẹ́ dé báyìí kí n stool down.
Ẹ sú dà, ẹ ti pẹ́ dé o, kẹ́ ẹ sú dà ní o. Ẹ má worry.
Mo kí gbogbo lé o.
Á kì í yín o. Ẹ ra, ẹ káàbọ̀. Àwọn èèyàn mi ń kọ́ ẹ̀kọ́ àtàárọ̀. Ẹ ra mà, àdúrà wa gba ojú òní tiwa. Yes ma, yes ma. Ọlá ọmọ ẹ̀yin náà pẹ̀lẹ́, ẹ káàbọ̀, torí mi nǹkan kì í gbà tẹ̀ wọlé tó ti yé yín. Àǹtí yẹn náà wá lọ confam, pàtẹ́gbẹ́ wá confam, ló bá ní ẹgbàá wọn o, ọ̀rẹ́ ẹ̀ náà ló mọ̀ sọ fóun pé wọ́n lọ́rẹ̀ẹ́ rẹ̀ wo.
Àti ìṣàkọ̀fẹ́ dárúkọ ló bá ní èèyàn ẹ máa dárúkọ ọ̀rẹ́ yẹn kan lágbájá báyìí. Ah, kí ló dé? Bí wọ́n ṣe àǹtí ìwà sọ nǹkan kan mọ́, àǹtí ìwà sọ nǹkan kan mọ́, wọ́n ṣáà ní wọ́n mú ọjọ́ introduction ṣe gbogbo ẹ̀, wọ́n mú. Ló bá tún padà wá bá àǹtí yẹn pé, "Ah, ẹ gbọ́ síta." Ìyàwó tún sọ fún un pé ìyàwó ò tí mọ̀ pọ́rẹ́ òun ló wà nídìí ẹ̀ pé àwọn máa ṣe introduction gbọ́ báyìí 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 o. Ló bá tún bá wọn pé, "Ẹ gbọ́ síta, wọn fẹ́ ṣe introduction." Yẹn bá ní, "Ṣé lórí burúkú ni ìwọ ọmọ ẹ̀ ni?"
Ó gbèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ṣé òwò lórí burúkú yẹn ṣe ní padà bá láyé jẹ́ ni ẹ? Ó yá, ọkọ tó ló kú mọ́ lórí yẹn lákọ̀ọ́kọ́, ta ni ẹlẹ́ẹ̀kejì yẹn òun fẹ́ mọ̀, ẹlẹ́ẹ̀kẹta tó o bá sọ fáwọn bí o máa ṣẹ̀sìn bí lẹ́ni ni. Wọ́n ní bó ṣe di wò mí wò ẹ́ nìyẹn.
Ọlọ́run ló parí iṣẹ́ lédi yẹn tán.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tọ́lọ́run ò bá parí ẹ̀tọ́ ìṣọ́ aráyè ṣiṣẹ́.
Ṣé mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé lómii wọ́n máa sọ, wọ́n máa gbé borùn fọ́kọ èèyàn pé, "Ah, ìyàwó yín ó fẹ́ lágbájá, ó ń bí fẹ́ lágbájá." Ó dẹ̀ lè rí inú mọ́tò ẹni yẹn lóòótọ́, wọ́n ò dẹ̀ fẹ́ra, bóyá ẹni yẹn kàn help ẹ̀ lásán ni. Ṣé ẹ̀kọ́kùnrin mi ò ní farabalẹ̀ kó ṣèwádìí? Tí bọ́bọ́ yẹn náà ò bá ṣèwádìí, tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ṣèwádìí, ó máa believe pé bẹ́ẹ̀ ó máa ó ṣe máa believe láyé nìyẹn.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ọ̀rẹ́ ní pa ni, ọ̀rẹ́ ní ńlá ni.
Ọ̀rọ̀ bá di wò mí wò ẹ́, wọ́n ṣe pé bèbí yẹn nìyẹn. Ó bá pè, ó bá ní kó wá bá wọn, wá bá ń bẹ́. Ó wá ní, ó yá, sọ ohun tó wá sọ ń bí.
Mọ́mì Mi lè wé tí mo fẹ́ gbọ́ story máa yìí. Táwọn ya ọ̀dọ́mọdé yà lórí.
Yéè! Bó ṣe ní ó yá, sọ ohun tó sọ fáwọn, bó ṣe ń wò ní bí ajá ṣọ́ọ̀ṣì ìyẹn bá ní òun ló wá ń bá wọn láti gbà báyìí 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 o.
Kólákólá.
Òun ló wá ń bá wọn o, ló sọ pé ọkùnrin mẹ́ta ti kú mọ́ ẹ lórí o. Ẹ wò ọmọbìnrin yẹn, ó ló fẹ́ faint ni ó, torí kò sí nǹkan tóun ò ní sọ fún gẹ̀ẹ́ yìí, torí kí ló ṣe wá ṣe ohun tó fẹ́ ṣe yẹn pé ṣó máa ṣáájú òun máa rí.
Kò dáná kó bí máa sọ.